Ẹ̀fún ni àbẹ́ẹ̀dì, kódà kó jẹ́ méjèèjì gan. Ohun tó pamọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kedere ni níwájú Elédùà. Tàtọ́ Àjíyè ó gbé májèlé jẹ o. Ṣé torí pé ó talẹ̀ púlọ̀tì kan fẹ́yàn mẹ́ta ni àbí báwo? Ifá ló mú ni, ó ṣàṣìṣe ni, ó jẹ́ gbì ni, àbẹ̀wò ló ṣe é tọmọkùnrin ọ̀hún fi rán ara rẹ̀ sọ́run àpàpàǹdodo. Irú kí lèyí? Ọmọbìnrin wo tún lèyí o? Ìkúnlẹ̀ abiyamọ. Àwọn ajá òyìnbó olórí ńláńlá nílẹ̀ Ìtàló wọ́n gbá ti Patricia kúrukù. Ọmọbìnrin ọmọ ọdún 27 ọ̀hún wọ́n bù jẹ títí dojú ikú. Kódà ó burú débi pé ń ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n yìnbọn pa méjì nínú àwọn ajá òyìnbó ọ̀hún kí wọ́n tó gba Patricia lẹ́nu wọn. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Patricia ó dèrò ọ̀run. Gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bò ó, ẹ̀yẹn sáà ti fi àpèrè tẹ́ ẹ jẹ́ ká máa mú un ká lọ, ká lè mọ ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó. A kí yín o, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i.
Yorùbá Gidi TV.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ọgbọ́n àgbọ́njù wọ́n ní a máa pa ọlọ́gbọ́n lára, àti pé ẹni bá lékun méjì irú wọn ṣe é ṣe kó pàkan kíkejì ó sá lọ tàbí kó padà pàdánù méjèèjì lẹ́ẹ̀kan ṣoṣo, nídìí wípé ọgbọ́n nígbà míì amọ̀mọ́ di òmùgọ̀. Bẹ́ẹ̀ sì tún rèé, kéèyàn ó kàwé gboyè jù bẹ́ẹ̀ lọ. Àwọn àgbà ní àgbà kò kọ́gbọ́n torí pé eku ẹ̀dá tó gbọ́n ṣáṣá ikú ń pa á, ábèlèǹtàsé ọ̀pọ̀lọ́ aráalé àkèré tó ń janra ẹ̀ mọ́lẹ̀ pọ̀bọ̀pọ̀bọ̀. Béèyàn bá sì rò wípé òun ni òun gbọ́n jù lọ nílé ayé, irú ẹ̀dá bẹ́ẹ̀ gan làbá máa pè ní bàbá òmùgọ̀ aráalé ọ̀bọ. Ṣẹ́ẹ̀sì mọ̀ purọ́ níyì ẹ̀tẹ́ báyìí ń ní mú wa. Kí ló dé o? Irú kí lèyí? Ó ṣe wá jẹ́ bẹ́ẹ̀? Nítorí ilẹ̀ lásán, Tàtọ́ Àjíẹ̀, ọ̀kan lára àwọn ọlọ́gbọ́n ayé lójú ara rẹ̀, ẹni tó fi ìjọba ìbílẹ̀ Makurdi nípínlẹ̀ Benue ṣe ibùjókòó, ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Òkìkí ìròyìn ikú rẹ̀ ó ya àgbàdo lẹ́nu àwọn èèyàn há nígbà tí ó rò ó pápápá wípé ikú mọ̀ yá ju ẹ̀sín lọ. Ó gbọ́ ọ̀nà ẹ̀bùrú rán ara rẹ̀ sọ́run àpàpàǹdodo nígbà tí ó dijú mọ́rí gbé májèlé apakòkòrò jẹ, èyí sniper, lọ́sàn-án kan òru kan, nídìí wípé ó ta púlọ̀tì ilẹ̀ kan ṣoṣo fẹ́ẹ̀yàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tí wọ́n ralẹ̀ wọ́n fìjà pẹ́ta, lọ̀rọ̀ bá di èmi ni mo ralẹ̀, ìwọ kọ́ ló kọ́kọ́ rà, rìsíìtì rẹ̀ dà, débi pé ọ̀rọ̀ ọ̀hún ó di awuyewuye, ó di wàhálà. Wọ́n kóra wọn lọ síwájú àwọn àgbààgbà láti lọ rojọ́. Wàyí o, ariwo sọ òkìkí kan lọ́jọ́ 15 oṣù kínní ọdún 2025 nígbà tí ìròyìn ẹni a fi ẹ̀sùn kàn, èyí Tàtọ́ Àjíẹ̀, ó gba agbègbè ìlú Makurdi kan nígbà tí wọ́n gbọ́ wípé Àjíẹ̀ ó ti ṣe bí ọkùnrin o, ó gbé nǹkan jẹ ló bá kọjá sọ̀run àsàǹtẹ̀. Ṣáájú ló ti dàbí ọgbọ́n lásìkò táwọn àgbààgbà tí wọ́n yanjú ọ̀rọ̀ ìjàlẹ̀ náà, bí ìgbà wípé Jagunlabi ọlọ́gbà ayé ọ̀hún fẹ́ sáré lọ mú nǹkan kankan nínú ilé ní fẹ̀rẹ̀ kó sì yára padà bí mọ̀nàmọ́ná síbi gbàgede tí wọ́n ti yanjú aáwọ̀ ọ̀hún àti àríyànjiyàn náà láàrin àwọn oníbàárà rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó ta púlọ̀tì ilẹ̀ kan ṣoṣo fún, láìmọ̀ wípé kíkúrò níbi ìgbẹ́jọ́ ọ̀hún ń ṣe ni ẹlẹ́kẹ̀rú fẹ́ lọ dijú mọ́rí gbé nǹkan jẹ. Ṣé tó máa lé ní níbì kan ni àwọn àgbà bọ̀ wọ́n ní ibì kan náà là darí sí. Àjẹ́ ó pe àròpọ̀dọ̀fin inú rẹ̀, ó gbẹ̀mí nínú ara rẹ̀ o, ó hanra rẹ̀ léèmọ̀ láriwo bá sọ. Ṣáájú, ọ̀kan lára àwọn ènìyàn tó sọ̀rọ̀ àmọ́ tó ní kí wọ́n fi orúkọ bò ó láṣìírí ṣe lálàyé wípé ilé alátẹ àti àwọn tí wọ́n ń ta oògùn òǹpààyàn òǹpàdùn òun àwọn tí wọ́n ń ta kẹ́míkà tàbí oògùn pakopako lọ́gbẹ́ni ọlọ́gbà ayé ọ̀hún ló kọ́kọ́ gbà lọ láti lọ́ọ́ ra oògùn apakúnpẹ̀fọn pàdùnpáyán kan èyí tá a mọ̀ sí sniper. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú àti ìlàkàkà rẹ̀, ọwọ́ Ahie ó tẹ oògùn olóró ọ̀hún, èyún májèlé gbígbóná aránnisọ́nà àpàpàǹdodo ní wàràǹṣeṣà. Ó gbàgbọ́ wípé bí ìlú Benin kò bá ṣe é gbé, òun á sì kọjá lọ sí ọ̀run gan-an pẹ̀lú àfojúsùn wípé kíkọrí sí oko ọ̀run ó ní ọ̀nà àbáyọ nínú èyí tí gbogbo ohun tó ń rùn yóò ti tán nílẹ̀, káwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ralẹ̀ ọ̀hún kí wọ́n bá òkú rojọ́ lálàdé ọ̀run. Àfojúsùn ọkùnrin ọ̀hún rèé léyìí tó mú kó fi rò pápápá tó sì gé ẹ̀mí ara rẹ̀ kúrú. Ohun tá a gbọ́ ni wípé àìtètè rí olóògbé kó padà síbi gbàgede ọ̀rọ̀ ló mú kí baálẹ̀ kóróni lọ wò Jagunlabi ọ̀hún nínú ilé. Àmọ́ nígbà tí ikọ̀ oníṣẹ́ baálẹ̀ yóò dé inú yẹ̀wù rẹ̀, alákọ̀rí ó ti ń gbọ̀n jìnnìjìnnì, ó ti fẹ́ tatẹ́rù ń pa á. Wọ́n gbìyànjú ọmọkùnrin wò, wọ́n du ẹ̀mí rẹ̀ dìgbàdìgbà, àmọ́ nígbà tí wọ́n fi dé ilé ìwòsàn, ẹlẹ́kọ̀ọ́run ti polówó kú tọ̀tọ̀tọ̀ fún un. Àhíè tirẹ̀ kọ̀, kódà ó sanwó kú fún àṣàlẹ́lù. Láriwo bá ta lòkìkí bá kàn wípé ọ̀gbẹ́ni ọlọ́gbọ́n ayé ọ̀hún ó ti sọ ọ̀bẹ sí okùn ẹ̀mí ara rẹ̀. Ilé ìwòsàn sì rèé, wọn ò bẹ̀sùgbẹ̀gbà làwọn bá là á mọ́lẹ̀ wípé kò sí í ṣe kò sáìṣe o, Ahie ó ti dèrò ọ̀run àsàǹtẹ̀. Kí wọ́n tó gbé dé ọ̀dọ̀ àwọn ní gbogbo ohun tó ń rùn ló bá tán. Kódà alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Benue CSP Catherine Anene fìdí ìṣẹ̀lẹ̀ ìdọ́gbọ́ngbẹ̀mí ẹni ara ẹni ọ̀hún múlẹ̀ nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀, àti wípé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Benue sì ń dúró de àbálọbábọ̀ gbogbo iṣẹ́ ìwádìí lórí gbogbo ọgbọ́n àtinúdá òun dáná ló dá nǹkan ṣe tí ọ̀gbẹ́ni Tàtọ́ Ajé tó ṣàjọ papọ̀ láti fi dẹ́mi ara rẹ̀ légbodò pẹ̀lú àfojúsùn láti han ara rẹ̀ léèmọ̀, torí pé ó gbàgbọ́ wípé bóun ò bá ti sí nílé ayé mọ́, àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ralẹ̀ ọ̀hún kí wọ́n mọ bá ara wọn fà á. Wàyí o, nínú ìròyìn míì eléyìí tó dàbí àgbàsọgbánù tàbí tó bani lẹ́rù jọjọ, ó ní àwọn ajá òyìnbó olórí ńláńlá kan tí ebi ti fẹ́ hàn lẹ́mọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbáku tí ọmọdébìnrin ọmọge kan, ìyún Patricia Mastella, ẹni ọdún 27, 27, táwọn ajá ọ̀hún tí ahọ́n wọn gùn làràlàrà tẹ́bi ti pa, tí wọ́n sì wà ní tìkanra-tìkanra pẹ̀lú pé ebi àpamfọ̀n ti fẹ́ẹ̀ rán wọn sọ́nà àpàpàǹdodo. Ọwọ́ wọn tẹ Patricia, wọ́n súnmọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fàya pẹ́rẹpẹ̀rẹ, àfi bí ìgbà táwọn ajáko tàbí ẹ̀tà tán bá sùrùbọ ọmọ àgbọ̀nrín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ń lọ̀rọ̀ ń rí, ń ṣe ni wọ́n bù jẹ pẹ̀lú ìkanra tìkanra pẹ̀lú eyín oró ẹnu wọn títí tẹ̀mí fi bọ́ lẹ́nu Patricia lásìkò tó kàn sí agbègbè Lithuania nílẹ̀ Ìtàló tó lọ pẹ̀lú àfojúsùn láti rí ọ̀rẹ́kùnrin rẹ̀ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ra wọn tàbí tó jẹ́ pé ìbáṣepọ̀ wọn kò tíì fi bẹ́ẹ̀ jinlẹ̀ dáadáa tó. Ẹni tí ó fi ìlú Lazio ṣe ibùjókòó. Kódà àwọn olùgbé ilé ọ̀hún ni wọ́n gbọ́ igbe gbàmígbàmí ajá ń bu òun jẹ, eléyìí tí Patricia tó ń pariwo. Ọmọbìnrin ọ̀hún ó gbìyànjú, ó sáré síwájú, ó ṣubú. Níbẹ̀ ni àwọn ajá ọ̀hún ti ṣùrùbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bùjẹ tìkanra-tìkanra. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe gbé, Patricia ló kàn sí ilé ọ̀hún láti rí ẹni tó wá lọ, ṣùgbọ́n tí onítọ̀hún kò sí nílé ní àsìkò náà. Ńṣe ni àwọn ajá tí ebi ń pa ọ̀hún wọ́n gbáyà, ó sáré, ó ṣubú lulẹ̀. Àwọn ajá burúkú yìí wọn ò bẹ̀ṣù bẹ̀gbà, ńṣe ni wọ́n bu ẹran rẹ̀ jẹ bí ìgbà tí ọwọ́ kìnìún bá ba ìgalà nínú igbó tí ẹ̀jẹ̀ sì ń ya lára ọmọdébìnrin náà. Àwọn ajá òyìnbó olórí ńláńlá pẹ̀lú ahọ́n làràlàrà lẹ́nu wọn tó jẹ́ pé bọ́n bá ti rí ẹran, ńṣe ni tọ́ yóò mọ kán tó tó lẹ́nu wọn, àti pé tí wọ́n bá di eyín wọn mọ́ èèyàn nítorí ebi tó ń pa wọ́n, tí olówó wọn ò bá sí nítòsí, ẹni tí ọwọ́ wọn bá tẹ̀ ọ̀run alákejì ni.
Kódà níbi tí àwọn ajá olóró lẹ́nu ọ̀hún, àwọn ajá tó jẹ́ pé wọn ò mójú olówó wọn gan, tíbi tí agbára wọn lè dé, ń ṣe ni wọ́n di eyín wọn mọ́ Patricia síbẹ̀, tí àwọn ọlọ́pàá sì ń gbìyànjú láti gba ọmọdébìnrin ọ̀hún kúrò lẹ́nu wọn. Àmọ́ gbogbo ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá pàbó ló já sí o, léyìí tó mú kí àwọn ọlọ́pàá ọ̀hún kí wọ́n yìnbọn pa méjì nínú wọn lásìkò ọ̀hún ní àwọn tó kù ni wọ́n túká. Ṣùgbọ́n lásìkò tí wọ́n fi gba Patricia sílẹ̀ lẹ́nu àwọn ajá apanimọ́yọ̀dà ọ̀hún, ẹ̀mí ti bọ́ lára ọmọ ọdún 27 náà. Kódà àwọn ọlọ́pàá du ẹ̀mí rẹ̀ débi tó ní àpẹẹrẹ, wọ́n gbé dé ilé ìwòsàn kan tá a mọ̀ sí Santa Maria Goretti Hospital, ṣùgbọ́n ìyá ọlọ́mọ kan ọ̀hún ti padà di èrò ọ̀run ọ̀sán gan. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó gbọ̀ngbọ̀n lórí ìṣẹ̀lẹ̀ àbádì ọ̀hún. Gbogbo bí ó ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bù ú la ó tún máa mú wá sí etí gbọ̀nyín nínú àwọn ìrìnwá míì tó kù tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Èrò tiwa ni wípé ó ṣe pàtàkì kí àwọn tó ń sin ajá kí wọ́n gbìyànjú láti máa tọ́jú wọn, torí pé nílẹ̀ òyìnbó àwọn ẹranko wọ́n ní ẹ̀tọ́ tiwọn ní abẹ́ òfin, kò sì ní bójúmu tó kí àwọn tí wọ́n ń sin ajá tàbí sin ohun ọ̀sìn míì máa fi ìyà jẹ àwọn ẹranko tí wọ́n ń sìn. Ká ní ẹni tí Patricia wá lọ sílùú Lazio yìí ó wà nílé ni, bóyá ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí kì bá ti ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n onítọ̀hún tí ò sí nílé ló mú kí ọmọdébìnrin ọ̀hún kó di ẹran jẹ fún àwọn ajá tí ebi ti ń pa náà. Èrò wa tún ni wípé bí ẹni tó ń bẹ̀rù ajá tó bá lọ sílé onílé tó bá rí ajá níbẹ̀, ó ṣe pàtàkì kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mọ́ gbìyànjú láti wọ inú ilé bẹ́ẹ̀, nítorí pé àlejò nírúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ jẹ́ níwájú ajá. Àwọn ajá òyìnbó lórí ńlá wọn wọ̀nyí, àwọn ajá alárànlárà lẹ́nu wọ̀nyí, wọn ò mójú olówó wọn gan nígbà míì, à ń bèlè ń tà sí àlejò tí wọn ò mọ̀. Nídìí èyí, gbogbo àlejò tó bá wáni lọ sí ilé tó sì bá àwọn ajá tí wọ́n tú sílẹ̀, yóò ti dáa tó tírúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá lè dúró síta tó sì gbìyànjú láti pe àwọn olówó rẹ̀ kó tó wọlé. Bí wọn ò bá mú ajá so, ó léwu fún ènìyàn láti wọlú irú ilé bẹ́ẹ̀. Anthony Adéwálé Adégbáyé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Yorùbá Gidi TV. Olóòtú ètò yìí òun náà ní Ọlákúnlé Fásùgbà. Títí ìgbà míì tá ò tún máa pàdé, a kí yín o, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i, ire o.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities. The grand opening is this Saturday, 9th November at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances. Saturday November 9 gangan la máa ṣí. Ẹ wá jàǹfààní àrà ọ̀tun, oúnjẹ, ohun mímu, raffle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nílẹ̀ bèbà.
This opening weekend, you are entitled to
20% discount.
Follow us on social media at 4 Cardinals NG. Call 070 370 88428.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May,
Bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì, bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi